Mo kí gbogbo ojú tó wò mí lágbègbè yìí. Orúkọ tèmi ni Adékọ́lá Adémúyìwá. Lónìí, mo fẹ́ sọ̀rọ̀ nípa ààrẹ ilẹ̀ wa, Muhammadu Buhari. Ẹ farabalẹ̀, ẹ máa bá mi ká lọ. A 75 years old Fulani man from Daura in Katsina State. He was born December 17, 1942. Buhari jẹ́ ọ̀gá olórí ológun ilẹ̀ Nàìjíríà, ó sì tún ní ààrẹ ilẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó jẹ́ olóṣèlú tó wá láti Òkè Ọya. Buhari ti gbà kan jẹ́ ológun Nàìjíríà ní ọdún 1983 sí 1985, níbi tó ti síwájú ikọ̀ gbígbógun ti ìwà àbàjẹ́ tí a mọ̀ sí War Against Indiscipline, tí ìnagijẹ rẹ̀ sì ń jẹ́ Y. Gbàrà tí ìdìtẹ̀gbàjọba Buhari wáyé ní ọdún 1985, ó fẹ̀yìntì sí iṣẹ́ àgbẹ̀ àti òṣèlú. Buhari ti gbà kan jẹ́ alága ìgbìmọ̀ olùfọkàntán èrè orí epo rọ̀bì ní abẹ́ àṣàkóso olóògbé ọ̀gágun Sani Abacha ní 1993 sí 1998. A lè ṣe àlàyé Buhari gẹ́gẹ́ bí olóòótọ́ ènìyàn, oníwà ìrẹ̀lẹ̀ àti ẹni tí a kò lè ti gbọ̀ngbọ̀n láti jẹ́ oníwà àjẹbánu nínú ètò ìṣèjọba àwarawa. Ìgbà kẹrin ọ̀tọ̀ọ̀tọ̀ ni yóò tí Buhari yóò jáde láti dipò ààrẹ. Àkọ́kọ́ ní 2003, ẹlẹ́ẹ̀kejì ní 2007, ìkẹta ní 2011, ìgbìyànjú rẹ̀ ní 2015, níbi tó sá ti ń tẹnumọ́ ìyípadà ìyípadà nínú ìpolongo ìbò rẹ̀ tí a mọ̀ sí "Change, change, change". Èyí gan ló fún ní àṣeyọrí ńlá tó lágbára jùlọ nínú ìpolongo ìṣèjọba rẹ̀. Orílẹ̀-èdè yìí ti ní ìrírí tó pọ̀ lọ́kanjọ̀kan nípa àgbẹ̀, ètò ọrọ̀ ajé wa àti tòkèrè tí kò lọ déédé, ètò nípa àgbẹ̀. Buhari ti fìgbà kan wà lábẹ́ ẹ̀sùn ìfẹnuṣátá nípa àwọn ìṣekúpani Òkè Ọya, darandaran àti Boko Haram. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ó tún ti ń sàn tiraka pé òun tún fẹ́ jáde láti dìbò ààrẹ ní ọdún 2019 tó ń bọ̀ lọ́nà yìí. Ó sì ń dúró lórí ìlérí rẹ̀ nípa pípé ìpèsè ààbò àti iṣẹ́ fún àwọn ọ̀dọ́ àti àwọn opó, láti máa fún àwọn opó ní owó, àti àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì, àti láti gbógun ti ìwà ìbàjẹ́. Báyìí la ṣe rí mọ́ pa ti Buhari. Ẹ ṣé bí ẹ ṣe ń bá mi ká lọ.